بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
Inú oṣù àwẹ̀ yìí,
Inú oṣù àwẹ̀ yìí,
a ti sọ wípé àmà Alkùránì tá a máa kà,
a ti sọ wípé Alùkùránì tí a máa kà,
tí a máa ronú sí,
tá a máa ronú sí,
òun ni òun láàmà, kìí ṣe pé ká da Alkùránì lọ wúrúwúrú.
Kìí ṣe pé ká dà á lọ wúrú.
Ẹni tó bá sì jẹ́ kọ̀díyàtù sáà, current affairs, láàmà fi kọ́ra wa lẹ́kọ̀ọ́.
Gbogbo tó bá jẹ́ current affairs la máa fi kọ́ra wa lẹ́kọ̀ọ́.
Pé ààyè yìí,
Ààyè yìí,
gbogbo ẹ̀kọ́ tá ń kọ́ ń bẹ̀ pátá látòkè délẹ̀,
gbogbo ẹ̀kọ́ tá à ń kọ́ ń bẹ̀ pátá látòkè délẹ̀,
láti mọ Alkùránì tú,
láti mọ Àlùkùránì tú,
tí ó sì fi já sí pé ẹni àgbà Alkùránì yìí,
tí ó fi wá já sí pé àgbọ̀ Àlùkùránì àgbọ̀yé.
torí àwa bí ó ń pòdúsì.
Nítorí pé nínú ọgbà yìí à ń produce àwọn èèyàn jáde ní.
Àwọn tá ń pòdúsì jáde yẹn, ẹni tó fẹ́ jẹ́ imam, ẹni tó fẹ́ jẹ́ àfá tafsir, ẹni tó fẹ́ jẹ́ àfá tafsir, ẹni tó fẹ́ jẹ́ oníwàásí.
Ọmọ nínú àwọn tá à ń produce jáde. Àwọn tá à ń produce jáde níbí báyìí, ẹ tó fẹ́ jẹ́ imam, ẹ tó fẹ́ jẹ́ oníwàásí, ẹ tó fẹ́ jẹ́ àfáà tẹ̀síìrì, làwọn tó jáde níbi tá à ń produce jáde, wọ́n wá ní ìdíkà fún wọn lọ́pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kọ́kọ́ yé.
Gbogbo nǹkan tó ti ẹ̀ fẹ́ kọ́
Gbogbo tó fẹ́ kọ́
yóò máa lọ lórí bó ṣe fẹ́ tú tafsir.
yóò máa lọ lórí bó ṣe fẹ́ tú tẹ̀síìrì.
Èyí tó bá ti yàtọ̀ sí tí mo wí yìí, ara dì ní.
Gbogbo tó bá ti yàtọ̀ sí tí bàbá wa yí gbà yìí, ó yà wá ní, kì í ṣe pé bóyá nǹkan kan là ń fi tírèdì wọ́n bí.
Ó lọ, ó di university lecturer.
Ó di university lecturer.
Ara dì lẹ́yìn.
Ó yà wá ní.
Àní o má dá.
A ní o má dà á. Ó jáde tán, ó di tailor, a ní o má dà á.
Ó jáde tán, ó di télọ̀, ó di báńkà.
Ó jáde tán, Ó di báńkà.
A ní o má dà.
Àní o má dà á.
Àmọ́ àsáàsù foundation ibi,
Àmọ́ ìpìlẹ̀ bíbà iṣẹ́,
kó yá sí pé nǹkan tó bá kọ́,
pépé tó bá kọ́, Kó fi wúlò fún Islam yóò tó bá ti
kó fi wúlò fún Islam. Tó bá jẹ́ lecturer, wúlò fún Islam bẹ̀.
Tó bá jẹ́ lẹ́kṣọ́rà, Wúlò fún Islam bẹ́ẹ̀.
Tó bá jẹ́ olówó,
Tó bá jẹ́ ẹni tí ń ṣòwò, Wúlò fún Islam bẹ́ẹ̀.
wúlò fún Islam bẹ̀. Tó bá jẹ́ gbogbo tóhun kò lè yà,
Gbogbo tó ń kó lè yà sí ṣáàtì wúlò fún Islam.
Jẹ́ kó máa rápẹẹrẹ Islam lára ẹ̀.
Jẹ́ kán máa rí àpẹẹrẹ Islam lára ẹ.
Òun ló kéwú fún yín pé nínú oṣù tá wà yìí,
Nínú oṣù tá a wà yìí,
lọ́lọ́run fẹ́ dára ẹ̀mí, ó fẹ́ dára mí.
Ọlọ́run fẹ́ dá àrà míì.
Àrà tó fẹ́ dá yẹn
Àrà tọ́lọ́ fẹ́ dá nì,
yóò máa gbè wá lẹ́yìn
yóò máa gbè wá lẹ́yìn
fún àwọn tí ò yé,
fún àwọn tí ò yé,
àbí tí bí ibà yóò yé.
Àbí tí ń tà ń ṣe bí yìí kò yé.
Ẹ má móṣù kalẹ̀. Ẹ ànábì òkè ń móṣù kalẹ̀. Ọ̀ ànábì òkè ń móṣù kalẹ̀ báyé ṣe mọ́njọ́ náà.
Báyé ṣe mọ́jọ́ náà ni ò jẹ́ ká náà mú oṣù kalẹ̀.
Àwọn máa móṣù kalẹ̀ lópin ìgbà tí ó fàyè lẹ̀ fún wa, yàní al-hukmu, àwọn ìdájọ́ kan máa wá dalilun qat'i nínú Al-Qur'ani. Akimu salat, kò sí nǹkan tó fẹ́ yí padà.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ dúró, ẹ kírun, kò sí tó fẹ́ yí padà.
Dalilu qat'i nìyẹn. Dalilu tí è ṣe qat'i dhanni, súnmú li ru'yatil hilal wafturu li ru'yatihi, àti sawmu Ramadan, shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an hudan linnasi wa bayyinatin minal huda wal furqan.
ومن شهد منكم الشهر فليصمه.
Faman shahida Shahida minkum ash-shahra, lọ́wọ́nú al-mufradat li alfaz al-Qur'an. Tírà yẹn yóò tún mẹ́ ṣẹ̀hídà fún ẹ láì mọye ọ̀nà tí wọ́n ń gbà sọ tó ń gbà lò. Ṣẹ̀hídà orí, ṣẹ̀hídà ó jẹ́rìí, ṣẹ̀hídà ó wà ń bẹ̀.
Àdìrákà.
Ẹ́
Àdìrákà.
àhá, ó bá orí, ó wà ń bẹ̀. Ṣẹ̀hídà ni ẹ. Dẹ̀lálá lọ́nìyà, a máa pè ẹ́ pé ìyẹn ó kàn tọ́ka ni, ó nítumọ̀ oríṣiríṣi. Síyákùl kàlámì ẹ ni ó ma yẹn pé ẹṣin lókun ọ̀rọ̀.
Ẹ̀sìn ọ̀rọ̀.
Ẹ́
Ẹ̀sìn ọ̀rọ̀ òun ló bá ti ń bọ̀.
Àhá. Ọ̀rọ̀ lẹ́ṣin òwe, òwe lẹ́ṣin ọ̀rọ̀.
Ọ̀rọ̀ lẹ́sìn òwe.
Tọ́rọ̀ bá sọnù, òwe ló fi wà.
Tọ́rọ̀ bá sọnù,
Bàbá Agége.
Man shahida minkumu shahra, ó sọ wọ́n pé ẹni tó bá bá láyé ni, ẹni tó bá jẹ́rìí sí, ẹni tó bá rí, ẹni tó bá wà ń bẹ̀. Bá Al-Kùránì ti rí ni ẹ.
Bẹ́ẹ̀ni sà.
Kìí ṣe pé wọ́n ti tú bákan lọ wá bọ́n ṣe ń tú.
Lọ́wọ́ àwọn ti ṣe ń tó Àlùkùránì.
Èèyàn bẹ́ẹ̀. So àwa mú àwẹ̀ amọ́jọ́ kalẹ̀. Ẹ̀wọ̀n ìmọ́jọ́ kalẹ̀, àwọn èèyàn kí lẹ fi mọ̀, kí lẹ fi ṣe kíní? Wọ́n wà sọ fún ẹ nísìnyí pé wọ́n ó mọ̀.
Ẹ̀gbọ́, èmi ń sọ fún ẹ ní ìsìn
Àwọn bàbá wa sọ fún ẹ nísìnyí
wípé tó bá di April 8,
tó bá di April 8,
on the 8th of April,
on the 8th of April,
nǹkan ta fi ń mọ̀ yí pé òṣùpá ó yọ yẹn, ta fi ń mọ̀ yí pé ọjọ́ báyìí ní ó lè, ó jẹ́ ká mọ̀ yí pé eclipse ó ṣẹlẹ̀.
April 8 o, eclipse yóò ṣẹlẹ̀.
Oòrùn ó wọ̀kùn.
Òòrùn ó wọ̀kùn.
Lọ́sàn.
Lọ́sàn-án.
Ẹ́ kùsúfù shams.
Chance.
Ọmọ kùsúfù.
Eclipse, ọ̀sán máa di òru ní April 8.
Lọ́kọ̀ yẹn kalẹ̀.
Wọ́n lọ́mọ yẹn kalẹ̀.
Ọ̀sán máa dòru yẹn.
Ọ̀sán máa di òru yẹn.
Àwọn èèyàn máa, àwọn tó ń ṣèwádìí wá, wọ́n ń ṣèwádìí ẹ̀.
Àwọn tó ń ṣèwádìí, wọ́n ṣèwádìí ẹ̀.
Àmọ́ ti fi rinlẹ̀.
Wọ́n ti wá fi rinlẹ̀.
Lọ́kọ́ kalẹ̀.
Lọ kọ́ kalẹ̀ pé bàbá kú sọ mí o.
Ẹnu méjì, ẹnu méjì ló wà ń bẹ̀.
Ẹnu méjì ló wà ńbẹ̀.
Pé ọjọ́ 5 ni.
Ọjọ́ 5 ni.
Ọ̀tún wá wá àwọn onímọ̀ mi sọ pé ókè, ọjọ́ 5 yẹn, lẹ́yìn ìgbà tá a bá wádìí ẹ̀ tí wọ́n mọ̀ torí ilẹ̀ tóbi, eré tó sì ń sá àti tó òòrùn ń sá, kò sí nǹkan tó yára tó ìmọ́lẹ̀.
Kò sí nǹkan tó yára tó ìmọ́lẹ̀.
Pè yẹn nírọ́.
Púpọ̀ yẹn nírọ́.
Ìgbà àbíbù ń sọ nǹkan tó bá ní nǹkan tẹ́nu ẹ̀ kàn bá ló ń sọ. Ìwọ pè é nírọ́.
Pè é nírọ́.
Lọ́dọ̀ àwọn onímọ̀.
Lọ́dọ̀ àwọn onímọ̀.
Pé kò sí tó yára tó ìmọ́lẹ̀.
Kò sí tó yára tó ìmọ́lẹ̀.
Eré tó òòrùn wá ń sá,
Eré tí òun sá,
yóò sá bẹ́ẹ̀.
Yóò sá bẹ́ẹ̀.
Pẹ̀lú bó ṣe ń sá.
Pẹ̀lú bó ti ṣe sá.
Ó sì mú ilẹ̀, ó ń fa ilẹ̀ rìn sáré bẹ́ẹ̀.
Bóun òòrùn ti wá sáré bẹ́ẹ̀ ló ń fa ilẹ̀ lọ́wọ́ lọ́jọ́ ń sáré tẹ̀léra wọn bẹ́ẹ̀.
A kò sáré tẹ̀lé, ó ń fà á ni.
Ó fà á.
Òṣùpá wọ́n ń wọ lẹ́yìn.
Òṣùpá wọn wọ lẹ́yìn.
Ọ̀gbọ́.
Ayakumullah.
Ọlọ́run á sọ wípé bí ò bá yí ẹ, ta bá ń sọ fún ẹ pé àwọn ọmọ tó fi tú Kùránì pọ̀, ara àwọn ọmọ yìí ó fi tú Kùránì. Ó ní la shamsu yanbaghi laha an tudrika al-qamara wala al-laylu sabiqu an-nahar wa kullun fi falakin yasbahun.
لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون.
Kí ni ìtumọ̀ an tudrika al-qamara? Kò lè lépa bóòrùn. Ìtumọ̀ ẹ̀kọ́ ẹ̀. La shamsu yanbaghi laha, kò tọ́ fóòrùn, an tudrika al-qamara, kó tí ẹ̀mọ́ ìpè kankan jẹ́ tó ń jẹ́ kọmọ̀rù.
Kò tọ́ fóòrùn kó tiẹ̀ mọ̀ pé kankan ń jẹ́ òṣùpá.
Kò tọ́ fún, kò yẹ.
Kò yẹ.
Kò rí.
Kò rí.
Wala laylu sabiqun nahar.
ولا الليل سابق النهار.
Òru èé gbáwájú ọ̀sán.
Òru kìí sì gbáwájú ọ̀sán.
Wa kullun
وكل
في فلك يسبحون.
nínú ọ́bìtì oòrùn kò mọ̀ ẹ́kó ṣùpá wà.
Nínú ọ́bìtì òòrùn kò mọ̀ póṣùpá wà.
Ọ̀nà jìn.
Inú ọ́bìtì òṣùpá
Nínú ọ́bìtì òṣùpá
òun náà ń sá eré níbẹ̀.
òun náà sáré tiẹ̀ níbẹ̀.
Gbogbo kálukú nínú ọ́bìtì wọn yẹn.
Gbogbo kálukú
Kullun fi falakin yasbahun. Wọ́n lúwẹ̀ẹ́ nínú awòwò wọn ni nínú ọ́bìtì wọn.
Gbogbo àwọn ń lúwẹ̀ẹ́ nínú àwò wọn, nínú àwò wọn ni.
لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل
في فلك يسبحون.
Ṣé ṣẹ̀ríà la fi tú eléyìí? Ṣẹ̀ríà kọ́. Gba ẹni tí ò bá mọ ìmọ̀ ṣẹ̀ríà kò lè tú Alkùránì. Sọ̀rọ̀ ṣẹ̀ríà mélòó ló wà ńbẹ̀?
Gbogbo ìtí bàbá wa kà lè sọ̀rọ̀ ṣẹ̀rí àwọn olówó àmẹ́.
Ah, ṣé wà Ádámù ò mọ kíú? Ó dé Azhari, wọ́n dá padà, wọ́n gbà, wọ́n sọ eléyìí tá tú yìí.
Èyí tá a tún ìṣẹ́
Ṣé wà Ádámù ló jẹ́ káwa mọ̀?
ṣé Ádámù ló jẹ́ káwa mọ̀ ọ́n.
Ìdí àmọ́ gbogbo ilẹ̀ Yorùbá.
الله عليه.
Ní gbogbo yẹn
Ẹ̀ má ọ̀wù áwọ̀
Ó ń pọ́n wọn lẹ́nu.
òun pọ́n wọn lé nìyẹn.
Akramakumullah.
Kó lè jẹ́ àárín tiwa yìí nìkan.
Kó jẹ́ tiwa yìí wá takò. Ó gbọ́,
Takùn.
á wọ ẹ̀yìn ẹlẹ́,
á wọ ẹ̀yìn ẹ̀ńlẹ̀ wá takò tí a tún yìí.
ẹ̀yìn náà ó bó pátápátá.
Á tó pátápátá tí ò ní ní traces kankan.
لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون.
لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون.
لا شمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون.
لا شمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل
في فلك يسبحون.
Àwọn onímọ̀ yìí wá sọ pé ókè, àtẹni tó sọ pé ọjọ́ 5, àtẹni tó sọ pé ìṣẹ́jú 4 ló máa fi kọjá lórí ilẹ̀ pẹ̀lú eré tílẹ̀ ń sá àti eré tó rùn sá. Ìṣẹ́jú 4 yẹn péré òun ni ọ̀sán fẹ́ fi dòru. Àti tàkọ́kọ́ àti tẹ́lẹ̀kejì Alkùránì ti sọ.
Àtàkọ́kọ́ àtọlọ́jọ́ márùn àtọlọ́jọ́ mẹ́rin gbogbo ẹ̀rọ Al-Qur'ani ti sọ kalẹ̀. Ìṣẹ́jú 4 Sọ̀kalẹ̀.
Ìṣẹ́jú 4. Àtọjọ́.
Àtọjọ́.
Lára pé ókè ká wà lóru.
Ká wà lóru.
Lọ́jọ́ tó gùn.
Lọ́jọ́ tó gùn.
Ká má sí nínú mọ́lẹ̀ rárá.
Ká má sí nínú ìmọ́lẹ̀ rárá.
Ó yá sí kúkùnkùn ni.
Ó jẹ́ sí pé òkùnkùn ni.
Al-Kùránì ti sọ.
Al-Kùránì ti sọ.
Bá ń lọ bẹ̀.
قل أرأيتم إن جعل الله عليكم الليل سرمدا إلى يوم القيامة من إله غير الله يأتيكم بضياء أفلا تسمعون.
قل أرأيتم
Orí ní àbó orí. In ja'ala Allahu alaykumul layla
سرمدا إلى يوم القيامة.
Tọ́lọ́n bá ní pé kóru máa bẹ fún wa táà ní rọ́sàn rárá. Ila yawmil Qiyamah, dọjọ́ alkiyama.
من إله
Sọ fún mi, ta lọ́lọ́hun ọ̀hún, ta lọ́lọ́hun náà tó yàtọ̀ sọ́lọ́hun
غير الله يأتيكم بضياء
أفلا تسمعون.
tó lè mú mọ́lẹ̀ wá báyìí? Afala tasma'un, ẹgbọ́ ni àbẹ́ ẹgbọ́?
قل أرأيتم إن جعل الله عليكم النهار سرمدا
Kúl. Tún sọ fún wọn. Ẹ̀rí ni àbẹ́ẹ̀rí. Tó bá ní pé kọ́sàn máa bẹ lọ gbére Sarmadan.
إلى يوم القيامة
ila yawmil Qiyamah, dọjọ́ alkiyama.
من إله غير الله يأتيكم بليل تسكنون فيه
Ta lọ́lọ́hun náà? Ta lọ́lọ́hun náà tí ó mú òru wá fún yín tẹ́sì mí ń bẹ̀?
أفلا تبصرون.
Ẹ̀rí ni àbẹ́ẹ̀rí?
ومن رحمته جعل لكم الليل والنهار.
Inú kẹ́. Nínú kẹ́.
جعل لكم الليل والنهار لتسكنوا فيه.
Ó ṣe òru, ó ṣe ọ̀sán fún yín, litaskunu fi, kẹ́ máa sinmi ń bẹ̀.
ولتبتغوا من فضله ولعلكم
تشكرون.
Kẹ́sì máa wá jíjẹ múmu ń bẹ̀, wa la'allakum tashkurun, bóyá ẹ dúpẹ́ fọ́lọ́run. Eléyìí ó fi hàn áyí pé èyí tálùkùránì wí
Èyí tí Al-Kùránì wí
àtèyí táàtù
àtẹ̀yí tí a fẹ́ tú,
ìwọ ń bí tó bá wà.
Ìwọ níbi yóò tó bá wà.
Ṣé wà Ádámù ọmọ kí
Ṣé wàá dámọ̀ ọmọ kí ó lẹ́nu rẹ̀?
nǹkan tó kọ́ wa nìyí.
Ntí bàbá wa ṣe Ádámọ̀ kọ́ wa nìyí.
Mú tẹni mú tààfà rẹ̀ wá.
Mú ti àfá rẹ̀ wá.
Ọ̀gbọ́, mú tààfà rẹ̀ wá.
Ti bàbá wa làwa wí yìí, mú ti bàbá rẹ̀ wá. Tàfá wa la wí yìí, mú ti àfá rẹ̀ wá.
Allahu Akbar.
Àwọn afẹ́ gba bòmí, ibẹ̀ náà là ń kéwú.
Afẹ́ gba bòmí, ibẹ̀ náà la sì ké.
Ó múrú nǹkan tá ń wí yìí.
Orú kan tá à ń wí yìí.
Ó mú wá.
Ó mú wá.
Ó sì máa fà tó múrú ẹ̀ wá.
Ó wàá tún mú àfá tó múrú ẹ̀ wá, ó mú wá.
Nǹkan tí mo fẹ́ wí, ó tù.
Nǹkan tí bàbá fẹ́ wí yìí, ó tu. Àsẹ́mẹ̀tì ẹ̀ ń pọ̀ báyìí, máa farabalẹ̀ gbọ́.
Tó o bá ti tú fún wa, ẹbí léèrè.
Ẹbí léèrè, ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹbí léèrè. Tí bàbá fẹ́ wí yìí, yóò tu.
Bàbá ti kú fún wa.
Yóò tu bí bàbá ṣe tú fún wa.
Ó ní khabarun fil ardi awhatu sama liulil ilmi Rusulil fikiri anna hadhihi al-arda
كانت أولا
ma tara fiha
بحرا بها أو جبلا
aw riyad
أو ربا أو سبلا أو رياضا زارها الغد نما بسحاب
Sanatalita tó jí láti ká.
Kárí tẹ̀ta òjì láti kà á.
Ilmul falak.
19.
Ah, 19, okay, 1981.
أكرمكم الله.
Àwọn tó ṣáájú wá kà ó sí tẹ́ bàbá ló kọ́ wọn. Àwọn tó jáde ní 77, àwa jáde ní 81. Wá mú àfáà tó mọ ẹni tó ń jẹ́rọ̀ sọ fi wá
Mú àfáà tó mẹni tó jẹ́ ọ̀sọ́ fífún wá Nílùú yín.
nílùú yín.
Àfáà tó mẹni tó jẹ́ ọ̀sọ́ fífún wá nílùú yín.
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Títí di ìsìn.
Títí dìsín.
Tó bá ní níjọ́ yẹn òun pọ́n lé nìyẹn. Ọ̀yà.
خبر في الأرض أو آتيه السماء لأولي العلم برسل الفكر
أن هذه الأرض كانت أولا
ما ترى بحرا بها أو جبلا أو سهولا أو ربا أو سبلا أو رياضا زارها الغد
Khabarun.
خبر في الأرض أوحته السماء.
Ìró kan. Ìmọ̀ kan. Fil ardi tó dé orí ilẹ̀ yìí.
أوحته السماء.
Sánmà ló fi ránṣẹ́ sí wọn látòkè.
لأولي العلم برسل الفكر.
Ó fi ránṣẹ́ sí àwọn onímímọ̀ birusulil fikiri, àwọn tá máa pè ní òjíṣẹ́ làákàì, òjíṣẹ́ ròrí.
أن هذه الأرض كانت أولا.
Ilẹ̀ tẹ́rí kanat awwalan lákọ̀ọ́kọ́ gbà.
ما ترى
Ma tara bahran, o ní ródò ń bẹ̀.
أو جبلا.
O ní rókè ń bẹ̀.
أو سهولا.
O ní rí pẹpẹ ilẹ̀ pẹrẹsẹ.
أو ربا.
O ní rí pẹrẹsẹ, o ní rí, o ní rókìtì.
أو سبلا.
Aw subulan.
أو سبلا.
Àbí ká tiẹ̀ wá rọ́nà.
أو رياضا زارها الغد نما.
Àbí ríyádọ̀, àbí àbàtà.
زارها الغد.
Táwọn òdòdó bẹ̀ tí wọ́n tán taná, tí wọ́n tán tán tó tutù.
نما بسحاب جدى.
Òjò ló ṣe gbogbo ẹ̀ ló jẹ́ ó rọrùn. Ó dàgbà pẹ̀lú òjò ni.
إنها
Jẹ́ sọ fún kò tí yé.
أكرمكم الله.
Wọ́n ń pè nǹkan kan ní Big Bang. Big Bang.
Big Bang. Wọ́n pè kankan ní Big Bang.
Big Bang.
Big Bang.
Big Bang.
Òun làkọ́kọ́ nǹkan tó kọ́kọ́ ṣẹlẹ̀. Gbáù tí ó bá wá.
Òun làkọ́kọ́ kan tó kọ́kọ́ ṣẹlẹ̀.
Gbáù.
Gbà tó dún nínú sánmà ń bẹ pẹ̀lú àwọn kìíní oòrùn ló ẹ̀ta wàràwàrà oòrùn. Oòrùn ló bí àwọn nǹkan wọ̀nyí. Inú àwọn nǹkan tó bí yẹn nílẹ̀ wà ń bẹ. Inú àwọn nǹkan tó bí yẹn Neptune wà ń bẹ. Inú àwọn nǹkan tó wí yẹn Uranus wà ń bẹ. Venus wà ń bẹ.
المريخ.
Ẹ́?
مشتري المريخ.
Merikh wà ń bẹ.
زهرة.
Zahara ní Venus.
Arọ́wà sí.
Ó ti sùn lọ ní.
Ń gbádùn ẹ̀.
Ọ̀yá.
Big Bang yẹn níbi ẹ̀ka tá oòrùn nígbà tó dá gbà ò, òun ló bí ilẹ̀, ló bí òkè, ló wá bí ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn òṣùpá, nǹkan ńláńlá, àwọn ìràwọ̀ ńláńlá.
Òṣùpá kọ́ làwọn yẹn.
Àwọn ìràwọ̀ ńláńlá.
Ìràwọ̀ kọ́ làwọn yẹn.
Venus wà ń bẹ̀.
Ìràwọ̀ kọ́ ni wọ́n.
Ìràwọ̀ kọ́ ni wọ́n.
Planet.
Planet.
Ó yàtọ̀ sí star.
Ó yàtọ̀ sí star.
Agége.
Àwọn nǹkan wọ̀nyí tó bí
Àwọn nǹkan wọ̀nyí tó bí
làwọn planet
làwọn planet wọ̀nyí Tílẹ̀ wá jẹ́ nǹkan bẹ́ẹ̀.
tílẹ̀ ń jẹ́ kan ń bẹ̀.
إنها كانت كتلك الأخوات.
Ó dà gẹ́gẹ́ bí àwọn ọmọ ìyẹ́ tó kù ni.
Ó dà gẹ́gẹ́ bí àwọn ẹ̀yà
نجوم صيرات دائرات.
Inú àwọn ìràwọ̀ sáìrátin dáìrátin, àwọn ìràwọ̀ tí sá eré táwọn náà kún sánmà.
حول شمس هي إحدى النيرات.
Láti pé wọ́n yípo oòrùn, ṣùmúùsù ṣámsù tá ń lò yìí, ó tún kó àwọn ṣùmúùsù míì.
Òòrùn tá ń lò yìí, ó tún kó àwọn òòrùn míì tó tún yàtọ̀ sí táwọn wò yìí.
Àwọn yẹn ní nayirat.
Àwọn yẹn ní Nàìjíríà.
Àwọn comets. Comets.
Àwọn comet.
Comment kọ́ o.
Comet.
حول شمس هي إحدى النيرات كنا من قبل عليها سدما.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo wọn,
Gbogbo wọn pátá,
wọ́n di bìrìgìdì sójú kan ni.
Wọ́n di gìrìgìdì sí ojú kan ni.
كتلة واحدة
Ó máa wò wọ́n lẹ́yọ kan báyìí ni.
Ó máa wò wọ́n lẹ́yọ kan.
Tó wá fọ́n páàbù tí gbogbo ẹ̀ fọ́n sí sánmà.
ثم بعد فصلت من ذا السديم.
Nínú àwọn dídì tó dì yẹn làwọn kan wá jáde látàrẹ.
قطع منها صغير وجسيم.
قطع. Àwọn èyí kéékèèké kéékèèké làwọn míì wà mẹ́.
وجسيم.
Èyí tó tóbi wà mẹ́.
ضمن أفلاك بها الدار تديم.
Tí gbogbo wọn ń lọ nínú àwòwò.
فاستقر الكل فيها أنجما.
Ìkọ̀ọ̀kan wá lọ dádúró lọ́tọ̀ọ̀tọ̀. Àǹjúmọ̀, wọ́n ń jẹ́ ìràwọ̀ láàyè wọn. So irú oòrùn yìí tún wà.
Irú òrùn yìí ó tún wà.
حول غير الشمس لم تستدير.
Àwọn èèyàn ò máa yípo oòrùn tá a mọ̀ yìí.
Àwọn yẹn ò máa yípo ohun tá a mọ̀ yìí.
أولا نبتون منها انفصلا.
Àmọ́nú àwọn tó ń yípo oòrùn, àkọ́kọ́ nú wọn tó kọ́kọ́ já, ó já lọ ṣóò ọ̀nà tí ẹ jìn, Neptune.
Neptune ló kọ́kọ́ já, ó já lọ sóò ń lọ́n tiẹ̀ lọ́tọ̀, ó já látara òun.
Kò lè já, kò lè kúrò lára oòrùn.
Kò lè kó lára òun.
Magnet tí ó máa mú yí wà lára oòrùn tí ò ní jẹ́ ó jìnà sí.
Magnẹ́ẹ̀tì tó ń bẹ lára òun tí ò ní jẹ́ kó jìnnà sí òrùn kò lè kó lára òrùn, ìyẹn Neptune.
Lẹ́yìn náà ni lẹ́yìn náà ni Uranus.
ويورانوس يأتي سؤالا.
Lẹ́yìn náà ni Uranus.
يأتي زحلا.
Ó ń tẹ̀lé kíni? Zohali.
ثم للمشتري مريخ تلا.
Ọwá kú Mushtari. Mushtari yẹn, Mìríhùn tálà, òun tẹ̀lé Mìríh.
ثم هذه الأرض فالزهرة ما
Ọwá kú ilẹ̀.
فالزهرة.
Kó tó kanlẹ̀, ó mú Zaharatu, ó ní Venus.
ما بعدها غير أخيها الأسود، غيرها بعدها غير أخيها الأسود.
Wá tú gbogbo kíní ta wí.
Gbogbo ń tá a tún tí bàbá wa kà á lẹ́yìn tí bàbá ṣe Ádámọ̀ tún fún wa yìí, wá tú kó o sì ṣàlàyé ẹ̀ bá ní sí ló fi tún báyà Kùránì ló sọ kó sọ gbogbo ń tá a wí yìí, wá ṣàlàyé ẹ̀.
Àwọn àfáàlú yín
Àwọn àfáà lu yín
tẹ́fẹ́ máa fi kọ́ra náà Sheikh Adam.
Tẹ́fẹ́ máa fi máa wé ṣe Adam.
Èwo ló tú? Èwo ló kọ́ yín?
Èwo ló kọ́ yín?
وأبو الزهرة بالشمس اقتدى ولها.
Èyí tó ṣáájú Zaharatu, òun kọ́ṣe òun, ó ń yípo lára oòrùn.
ولها أقرب سيار غدا.
Òun sì ló súnmọ́ oòrùn jù, Ọ̀tọ́rìd.
وهي سارت خلفه طول المدى.
Ó ń yípo lára ẹ̀ túlẹ̀ mẹ́dà, láíláí yóò máa yípo lára ẹ̀ lọ bẹ́ẹ̀ ni.
فأمام الأرض زان تزمان.
Àwọn méjì tó wá gbáwájú lára oòrùn yẹn.
خلف المريخ ثم المشتري.
Lẹ́yìn Mẹ̀ríhù kan Mushtari.
أرضنا كانت لظى مشتعلة.
Ọwá kan ilẹ̀. Ilẹ̀ yẹn kanat mushta'ila, mushta'ila, òun kó iná ni.
مزمن الشمس.
Láti ìgbà tó ti já lára oòrùn.
لم تزل في دورها منتقلة.
Ó yẹ kó gbò kó máa lọ kó máa bọ̀.
كتلة فيها اللهيب تدمى.
Tó ń jó iná gbogbo ara ilẹ̀ iná ni.
وهي ترمي في الفضاء بشرر.
Ẹ̀ta wàràwàrà tó ń ta yẹn níbi iná tó ń gbóná tó ń yípo lára ilẹ̀ bẹ́ẹ̀, lára oòrùn bẹ́ẹ̀, ó ń lọ bẹ́ẹ̀.
ما ترى اليوم من الماء الحميم.
Ibẹ̀ ló ti rí volcano.
والبراكين تاك الجحيم.
Òun náà ni ẹ o. Albarakin, àwọn volcanoes tó ń tahkil jahim, tó ń kọ́ṣe iná jahannama.
ومن الزلزال الهول العظيم.
Ibẹ̀ ló ti máa wá ń rí àwọn zilzal, àwọn earthquake.
دل أن الأرض فيما قدما
Èyí tó júwe pé ilẹ̀ ṣáájú
ذات جرم دائم مستعير.
Àwọn nǹkan yìí wọ́n ó ń jóná pẹ̀lú bó ṣe ó sì ń yípo bẹ́ẹ̀.
Iná ni.
كل ما كان بحال سيعلم.
Gbogbo wọn tó wá rí lè ní tó jẹ́ omi tó ń ṣàn,
وهو يجد قرة بالدوران.
Ó tọ́ka sí bó bílẹ̀ ṣe ń yípo. Tó bá fẹ́ mọ ríru tó kún ru, jàzìbíyà tí ilẹ̀ ń fà, tó rùn ń fà, tóun náà ń kàn dí, òun ló ń fa rúru òkun.
وكذاك الأرض فيما بالزمان.
Bílẹ̀ ṣe rí nìyẹn fi mẹ́jì zaman, láwọn ìgbà tó pẹ́.
كرويا قد غدا ملتئما.
Kùràwíyàn, nǹkan tó já ní ilẹ̀ kúràwíyàn kò dàbí bọ́ọ̀lù, kìí ṣe bọ́ọ̀lù, má fi wé bọ́ọ̀lù. Àmà kùràwíyàn ó dà gẹ́gẹ́ bí kò ń ṣe bọ́ọ̀lù ogudu, kò sì ẹ́ Kò sì ṣe pẹlẹbẹ.
Kò sí pẹlẹbẹ. Bẹ́ẹ̀ náà rógódó wà pẹlẹbẹ.
Èyí tá ń pè ní kúràwíyàn nìyẹn.
جرمها من سيلان العنصر، جرمها من سيلان العنصر.
Lórí gbogbo bó tí ó rogodo yẹn, òkè, ilẹ̀, òkè, ilẹ̀, ọ̀gbun, bó ṣe rí nìyẹn. Òkè, ilẹ̀, ọ̀gbun yẹn, ọ̀gbun ló di odò, ló di òkun. Òkè, wọ́n ń pè àwọn yẹn ní tàdọ̀rí sol ard, àwọn èrìgì ilẹ̀.
Àmú.
Ó bá gba professor, ó gba kíníkà, gbogbo èyí tàà ń wí tí ó yí ṣọ̀nà tó gbà
Tí è sọ́nà tó gbà
kò lè yí ẹ.
Kò lè yí ẹ. Bó bá sì yí ẹ, wọ́n ti tu ìdúkú wa kárí lórí ibi tó ti ṣe.
Wá sọ bàbá yín
Wá sọ bàbá yín
tó mọrú ẹ̀.
Wá sọ bàbá yín àbá àfá yín tó mọrú ẹ̀.
ثم إن الأرض من قبل الجمود ولدت منها وليست بالولود قمرا دار عليها وجلى في الليل عنها ظلما وهي بنت شمس أم القمر، وهي بنت شمس أم القمر.
Ẹ̀yẹ.
ثم إن الأرض من قبل الجمود.
Máa kàn tún fún ni torí ó gbà wá lásìkò. Oòrùn, ìrà àmì òṣùpá Déédéé ibi tí òkun wà, òun ni òṣùpá ti jáde lára ilẹ̀. Déédéé ibi tó wà yẹn, òun lòṣùpá ti jáde lára ilẹ̀ tó wá tó rọ òjò tó da omi lù.
أكرمكم الله.
Dédé ibi tí òkun wà yẹn, ibẹ̀ ni òṣùpá ti jáde láti ló jáde láti ara ilẹ̀. Omi tó wá bò yẹn ló bo gbogbo ẹ̀.
Ọ̀gbun, ó ti dọ̀gbun.
Ó ti di ọ̀gbun, omi wá bò ó.
Jazibíyà tó wà lára ilẹ̀ àti òṣùpá,
Òǹfà tó wà lára ilẹ̀ àti òṣùpá,
òun ló ń rú omi òkun.
òun ló ń rú omi òkun.
Bẹ́ ọ̀bá mọ̀ yìí, gbogbo ìtawí lọ kàá, àbí ó máa bọ̀ wá,
Tó bá mọ̀ yẹn, àbí kó tiẹ̀ wá,
àákọ́ ní kíw.
á kọ ẹni kéwú.
ودار عليها بصعود وجعل في الليل عنها ظلاما ويبيت الشمس أم القمر، ويبيت الشمس أم القمر.
Ilẹ̀ bíntu shamsi, ọmọ òrùn ni.
Ilẹ̀ ọmọ òun ni.
Ummul Qamari, òun ló bí òṣùpá.
Òun ló bí òṣùpá.
أكرمكم الله.
Ìyákúnmọ́lá.
لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون.
Mi ò fẹ́ yà sọ́rọ̀ tẹ́lẹ̀, mi ò fẹ́ máa yà sọ́rọ̀ wọn.
Láwọn fẹ́ mọ́ yà.
Bàbá wọn fẹ́ máa yà sí àwọn ọ̀rọ̀ wọn
tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
Wọn ni wọ́n fà.
Àwọn ni wọ́n ń fà.
Àwọn ni wọ́n fà ń gbà wọn dákẹ́, wọ́n sì ń tẹnu wọn tẹnu wọn bí ìbàlẹ̀ kó yé wọn, bẹ́ẹ̀ kò sì yé wọn.
Wọ́n sì ń wí pé ṣé wà Adam kọ́lá kìí ṣàfà ilẹ̀ Yorùbá.
Àwọn atúnṣọ pé ṣe
Ìlú àwọn ti láàfà. Sọ ẹni tí wọ́n kọ́.
Sọ ẹni tí wọ́n kọ́ nílùú yín.
Táwọn àfà yín kọ́.
Táwọn àfáà yín kọ́ sọ.
Tó láàmìlàaka.
Tó láàmì láka.
Ẹ́?
أكرمكم الله.
Ìlọrin kí Ìlọrin tó irọ́ gurugudu, kí Ìlọrin tó jẹ́ Ìlọrin tó ti jẹ́ kinní kan nílùú àwọn tí ń jẹ́ ló ti láàfà Lámúyẹ ni ọba ìlú yín tó kọ́kọ́ gba Islam.
Ló kọ́kọ́ gba Islam. Lámúyẹ lọ́ba yín gba Islam.
Lámúyẹ.
الشمس ينبغي لها.
Lẹ́yìn náà Lámúyẹ yẹn,
Lámúyẹ yẹn,
wọ́n lóyún ẹ̀.
Wọ́n lóyún ẹ̀.
Nígbà wọ́n lóyún ẹ̀,
Nígbà tí wọ́n lóyún ẹ̀,
ọba ìlú yín nígbà náà,
ọba ìlú yín nígbà náà,
kèfèrí pọ́nbélé ni.
Kèfèrí pọ́nbélé ní.
Mọ́ ń bọ̀. Kèfèrí pọ́nbélé yẹn, wọ́n wá rí àfà
Kèfèrí pọ́nbélé wá rí àfà.
Àwọn àfá, àwọn tùjára, àwọn tí wọ́n máa ń káàkiri yẹn,
Àwọn wòlíì Ọlọ́run.
wòlíì Ọlọ́run ni wọ́n. Ó já àfá. Obìnrin obìnrin lòun tí ń bí.
Obìnrin obìnrin lòun ti ń bí.
Òun fẹ́ bí ọkùnrin.
Òun fẹ́ bí ọkùnrin.
Wá ní òun ó ṣiṣẹ́ fún ẹ.
Ọlọ́run ó ṣiṣẹ́ fún un.
Májẹ̀mú tó ń fi ṣiṣẹ́ fún ní pé ọkùnrin tó bá bí yẹn á máa pè ní Muhammadu.
Májẹ̀mú tó wọ́n fi ṣiṣẹ́ fún ni bí ọkùnrin tó bá bí nì Muhammadu ni ó máa pè é.
Nákàlí ẹ̀ sí wà.
Nọ́ńkàlẹ́ ẹ̀sìn wà.
أكرمكم الله. أكرمكم الله.
Bẹ́ẹ̀ ni,
أكرمكم الله.
ọkùnrin tó bá bí yẹn, Muhammad gbọ́dọ̀ wà ní orúkọ ẹ̀.
Ọkùnrin tó bá bí yẹn, Muhammad gbọ́dọ̀ wà ní orúkọ rẹ̀.
Allahu Akbar. Ìyàwó lóyún.
Nọba ìyàwó bá lóyún.
Ìyàwó bá lóyún.
Ìgbà tí ó bí,
Nígbà tí ó sì bí, ó bí lọ́kùnrin.
ó bí lọ́kùnrin.
Sallallahu alaihi wasallam.
Wọ́n bá sọ di Muhammadu Lámúyè.
Lọ́ba sọ di Muhammadu.
Ọlámúyè.
Wọ́n sọ di Muhammadu Ọlámúyè.
الله أكبر.
Lámúyè yẹn ni wọ́n wá ń pè é.
Lámúyè yẹn ni wọ́n wá ń pè é.
Bí Islam ṣe wọ̀lú yín ni ẹ̀.
Bí Islam ṣe wọ̀lú yìí nìyẹn tó sọ pé tó bá pàtàn ilẹ̀ àbàjẹ́ ìtàn là ń pa ìwọ tẹ́tí gbọ́ dáadáa.
Ìlọrin.
Ìlọrin.
Mo sọ ń jọ́wọ́ bí mo ní ìgbà tí Ṣéwà Álímì dé, ó bá òkè súnnà.
Ọba òkè súnà.
Site university.
Site University.
Temporary, kò ń ṣe temporary, àbí?
Kìí ṣe
Technology. Làkọ́kọ́.
Tàkọ́kọ́.
tàkọ́kọ́.
Lẹ́gbẹ̀ẹ́ teaching hospital.
Lẹ́gbẹ̀ẹ́ teaching hospital.
Mini campus.
Mini campus.
Mini campus.
Ibẹ̀ lòkè súnà wà.
Ibẹ̀ ni òkè súnà wà.
Òkè súnà táwọn wí tí Ṣéwà Álímì bá wọn.
Òkè súnà tí yá ń wí yìí tí ṣé Álímì bá wọn.
Ibi tí mo ń wí nínú kámpọ́ọ̀sì yẹn.
Nínú campus yẹn tí bàbá wa wí yìí.
Ibẹ̀ ni òkè súnà wà.
Ibẹ̀ ni òkè súnà wà.
Tí Ṣéwà Álímì fi wá tán fi gba ìdajì Alkùránì tó kù lọ́dọ̀ Ṣéwà Álímì, tán fi ń pè ní Álímì.
Ọ̀dọ́ rẹ̀ ni wọ́n ti gba ìdajì Àlùkùránì tó kù táwọn afáàyè tó kọ́ bẹ́ẹ̀ wọ́n fi ń pè ní Álímì.
Ibẹ̀ ni Ṣọlágbẹrú wà.
Ibẹ̀ ni Ṣọlágbẹrú wà.
Ṣọlágbẹrú.
Ṣọlágbẹrú.
رحمه الله.
Àwọn wọ̀nyí láti ilẹ̀ Yorùbá ni wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ sá lọ síbẹ̀. Náà fi ń pè ní òkè súnà.
Má ṣe ń pè ní òkè súnà.
Ìlọrin ò tí fẹ̀ dé gbogbo ibi táà ń wí, débi tó tí ó délé ọba kò jù bẹ̀yẹn náà lọ. Wọ́n wá sí pé Ìlọrin jọ náà.
Wọn ò pè ní Ìlọrin jọ́ náà.
Ṣéwà Álímì dé
رحمه الله.
ni wọ́n ní kálukú ń tọ́ Ṣéwà Álímì wá.
Ṣé wàá Álímì dé ní kálukú ń tọ́ ṣé wàá Álímì wá?
Gbígbàdúrà tọ́lọ́run fún
Gbígbàdúrà tọ́lọ́ fún
àti mímọ̀.
Àti mímọ̀.
Àti mímọ̀ tí ẹni àtẹ̀sìn.
Àtẹ̀sìn.
Bó ṣe di pé ó kún nìyẹn, wọ́n ń lọ, wọ́n ń lọ bẹ́ẹ̀bẹ́ẹ̀, kálukú ń wá.
Kálukú ń wá.
Pé ṣé wàá lè mẹ́ àfáà tọ́lọ́ ń gbà tó ń gbàdúrà ẹ̀ tó ṣe kí ní á, ẹjẹ́ ń lọ, ẹjẹ́ alọ́bẹ̀, ẹjẹ́ alọ́bẹ̀. Wọ́n fi ẹlẹ́bọ, wọ́n fi bẹ̀rẹ̀ lọ́rin.
Wọ́n fi ẹlẹ́bọ bẹ̀rẹ̀ lọ́rin.
Wọ́n sì jọba kan rí ń bẹ̀.
Wọ́n sì jọba kan rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kábà sọ pé ọba yìí wọ́n ti ń
Dádé fún un.
wọ́n ti ń dádé fún un.
Báwa sọ pé ọba yìí wọ́n ti ń dádé fún un.
Àfáà Álímì kò sì wá, kò ṣe pé kìíní yẹn ló ọlá yẹn ló gàgà.
Àfáà yìí kì í ṣe pé ọba àti ṣe ọlá yẹn ló jọ ọ́ lójú àbí yẹn ló ń wá.
Ló fi já sí pé Abdulsalami ni àkọ́kọ́ ọmọ ẹ̀.
Ló fi jẹ́ pé àkọ́kọ́ ọmọ rẹ̀ Abdulsalam ni.
Àwọn tó jọba nìyẹn.
Àwọn tó jọba nìyẹn.
Ẹbọ wo ni wọ́n ń ṣe ń lé Ṣéhù Álímì?
Ẹbọ wo ni wọ́n ṣe lè ṣe Álímì?
Rí kò ṣẹlẹ̀ rí.
Kò ṣẹlẹ̀ rí.
Kò ṣẹlẹ̀ yìí rí.
Wá pàtàn lọrin fún wa.
Wá pa ìtàn lọ́rin fún wa.
Ká pàtìlú ẹ fún wọn.
Ká pàtìlú ẹ̀.
Ẹ̀yà kàlá sallallahu baka abakumullah.
والشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل
في فلك يسبحون.
Mo rí pàgó méjì kọjá.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Subhanallah.
وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب.